Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa wò mí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́. Ọlọ́run ẹ̀san dé, ẹni kò sáàyè fún wàláì. Bó jẹ́ góńgó mú ẹ̀yin olóṣèlú yẹn, bó jẹ́ góńgó mú yín, Ọlọ́run ẹ̀san tó dé yìí ó máa jòkó sí. Ẹ mọ̀ wípé Ọlọ́run ju Sátánì lọ. Gbogbo ẹ̀yin olóṣèlú wọn Nàìjíríà alpha, gbogbo yín kàn ń gba wòtòwòtò left, right. Ibi tí wòtòwòtò tiẹ̀ wá lọ yóò dáa. Màmá yín Olúrẹ̀mí Tinubu wá ṣe ẹ̀sìn awọ́rò ní School of Nurse. Àwọn kan náà ni wọ́n ṣe ẹ̀sìn awọ́rò ní Aso Rock. Àwọn kan ni wọ́n ṣe ẹ̀sìn awọ́rò nínú House of Assembly. Wọ́n tún wá lọ sí School of Nurse. Olúrẹ̀mí Tinubu tún wá ṣe ẹ̀sìn awọ́rò. Àwọn ti School of Nurse, àwọn nọ́ọ̀sì tí wọ́n ń ṣe training lọ́wọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀kò fún Tinubu, Olúrẹ̀mí Tinubu. Ẹ rí wípé law of karma dé. Òun la ṣe sọ wípé jẹ́ ká gbáyé ṣe rere. Gbogbo ohun tí a bá ṣe lọ́wọ́n ayé máa sọ. Àṣegbé ò sí láyé, àṣepamọ́ ló wà. Inú mi sòdùn, ayọ̀ mi sòkún wípé ojú everybody ti ń là. Gbogbo àwọn tó ń sọ wípé ṣe làwọn ń parọ́ nígbà yẹn, gbogbo wọn ti padà jẹ breakfast. Breakfast tó jẹ, ó wá padà mú inú rírun dání fún wọn. Èyí tó jẹ́ pé dinner ló kàn án, dinner yẹn gba ojú, ó gba oorun lójú ẹ̀, kò lè sùn. Ẹ gbọ́, èyí tó jẹ breakfast, breakfast yẹn yíwọ́, ó fa inú rírun fún. Èyí tó wá jẹ dinner, dinner yẹn gba oorun ní ojú ẹ̀, kò lè sùn. Everybody wọ́n wá ń ṣẹ̀sìn àwọ̀rò. A sọ pé 2025, ọ̀rọ̀ tó sọ 2024, 2025 ló ti máa ṣiṣẹ́. Kí lọ̀rọ̀ náà ni wípé no gree for anybody, everybody go chop breakfast. 2025, no gree for anybody ni. Níjọ́ kínní àná, à ń sọ fún gbogbo èèyàn wípé kò sí ẹni tó lè repair Nàìjíríà. Instrument tó yẹ kó kó ti ọ̀rọ̀ Nàìjíríà kí wọ́n fi tún ṣe, instrument yẹn ti bọ́ sómi òkun, òkun ti gbé lọ. Èyí tó bọ́ sómi ọ̀sà, ó ti rì sísàlẹ̀ ọ̀sà, kò sẹ́ni tó lè wá jáde. Bọ́ bá pe àwọn navy kọ́ wọnú odò, wàláì, wọn lè rí instrument tó máa fi tún Nàìjíríà ṣe, wọn lè rí kó jáde nínú odò tó rá sí. Inú odò ńlá méjèèjì tí irinṣẹ́ Nàìjíríà tó lè fi repair tó rá sí, tó gbilẹ̀ sí, kò sí navy tó lè kó jáde. Èyí tó wá sínú omi òkun, kódà àwọn olúwẹ̀rí máa gbọ́ òjò wọn tátọ̀ tí ní ó kọ ẹni tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Èyí tó wá sínú omi ọ̀sà kò dúró síbi tó dáa, kò dúró síbi tó ti lè rí wú jáde. Ibi burúkú ló lọ á sí, kò sí yàrá yẹni tó lè tẹ́rí sí. Ó túmọ̀ sí wípé Nàìjíríà ti lọ, Nàìjíríà ti lọ. Kò sí nǹkan tó ń jẹ́ location 9 mọ́. Gbogbo èyí tẹ́ gbẹ́kẹ̀lé location 9, ẹ kàn ń tọra yín ni. Ẹ wo bí Olúrẹ̀mí Tinubu ṣe ṣiṣẹ́ ẹ̀sìn látìgbà tí Olúrẹ̀mí Tinubu tí wọ́n ti lọ gbé ère burúkú wọn. Ah, Ọlọ́run mà tóbi lọ́ba o. Àtìgbà tó ti lọ gbé ère burúkú wọn sílé Ifẹ̀ làwọn alálẹ̀ Ilé Ifẹ̀ gan ti bínú, nítorí wọn ò ṣe dáadáa. Àwọn ọmọ Ifẹ̀, Ifẹ̀ òòyè, Ifẹ̀ Oòduà, bíbó lẹ ṣe ń pè wọ́n, àwọn gan ò gbádùn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alálẹ̀ tó wà nílé Ifẹ̀ tẹ́ lọ gbé Olúrẹ̀mí, tẹ́ lọ gbé ère Tinubu, Olúrẹ̀mí Tinubu sọ́dọ̀ wọn, àwọn alálẹ̀ yẹn gan ń bínú, nítorí pé kí ni? Àwọn ọmọ alálẹ̀ ń jìyà, ìyà ń jẹ ìran Yorùbá. Olúrẹ̀mí Tinubu sì jáde látara Yorùbá, ó gbàgbé ìran ẹ̀. Wọn ò hùwà abiyamọ tó tọ́, wọn ò hùwà abiyamọ tá fi ń súre fún abiyamọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tipẹ́tipẹ́, àsìkò ti tó. Látìgbà tó ti lọ gbé ère wọn tí wọ́n ti lọ gbé sí Ifẹ̀, àtìgbà yẹn làwọn alálẹ̀ lè fẹ́ ti ń bínú, ni wọ́n ti ń para, ni wọ́n ti gbọ̀n gógóró mọ́. Wọ́n fẹnẹ síbẹ̀, wọ́n gan wọn ò gbá mọ́, nítorí pé kí ni? Ohun tó ń rí níbẹ̀ kò dùn mọ́ wọn nínú, àfi bẹ́ẹ̀ bá gbé kúrò. Oore kí ni wọ́n ṣe fún wọn ní ilẹ̀ káàárọ̀ ojíire? Ẹ wá wo Olúrẹ̀mí Tinubu, wá dẹni tó wá lọ fún sí School of Nurse ní ilẹ̀ Yíbò. Ó wá dẹni tẹ bá ń gbọ́ ẹlẹ́ẹ́ ló kò pa Ẹlẹ́ẹ̀lókò pa. À ń sọ fún èèyàn ọmọ Yorùbá tàtà, ẹ lọ mú ìbẹ̀rù kúrò, ẹ lọ mú ìbẹ̀rù kúrò. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn ní ìta. Ẹ̀yin náà, ẹ jẹ́ kó yé wọn wípé wọn ò lè tàn yín mọ́, ojú yín ti là. Gbogbo ẹ̀yin youth ilẹ̀ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ohun tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni, kì í ṣọ̀rọ̀ Olúrẹ̀mí Tinubu nìkan. Bí wọ́n ṣe ń sọ wọ́n lókò níta, ẹ̀yin ti lẹ́nu, ẹ máa sọ wọ́n lókò, ẹ máa kópa tí a bò wọ́n, ẹ máa fi wọ́n dá wákà ẹ̀sìn, ẹ máa kọrin ẹ̀sìn fún wọn kó máa jíjó ẹlẹ́yà. Eré ìtọ́ lọ jó nílẹ̀ Yíbò yìí, odidi Olúrẹ̀mí Tinubu, wọ́n ní nàwà màmá olórin gbórin pé ìyá yín rèé o. Wọ́n ní níbo? Ta ló ní ìyá òfò? Ìyá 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 mọyì ọmọ tó bí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, torí sílẹ̀ màá tún lọ́mọ lọ́mọ tún dé o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ fetí ara yín gbọ́. Àwọn nọ́ọ̀sì wọ́n yarí, wọ́n ní níbo? Wọ́n ní ta ló ní ìyá? Kì í ṣe ìyá àwọn. Wọ́n ní níbo? Àwọn yẹ ẹ́ ìyá níbo? Ẹ dá padà sí ilẹ̀ Yorùbá tẹ́ tí ń gbé bọ̀. Ẹ wá yí àwa Yorùbá lóde. Àwa Yorùbá, kí la fẹ́ ṣe sílẹ̀? Báwo làwa náà ṣe fẹ́ ṣe? Ẹ bá mi fọ́n ètò yìí, ẹ jẹ́ kó lọ bìsàbìsà, kí gbogbo àwọn youth ilẹ̀ Yorùbá náà kí wọ́n máa gbáradì. Ìgbékùgbé tó gbé lọ káwọn mọ́ ní ilẹ̀ Yíbò, táwọn Yíbò reject lọ́wọ́ wọn, ẹ̀yin náà reject ẹ̀. Ẹ jẹ́ kí titi yín kó worst. Báwọn Yíbò ṣe bá wa ju fọ́nrán síta wípé ká wo bí wọ́n ṣe fìyà ẹ̀yìn tẹpẹ́ra yín ní pé na our mama, na our mama, ìyá wa ní First Lady of Nigeria, ìyá Yorùbá, ìyá Nàìjíríà. Tí wọ́n bá wa ju fídíò síta pé ká wo bí ìyá yín ṣe ṣẹ̀sí tó ṣẹlẹ́yà, ẹ jẹ́ káwa náà ju fídíò wípé àwa gan reject ẹ̀. Ìyá ìyá nílẹ̀ Yorùbá, ìyá mọyì ọmọ tó bí. Àmọ́ àwọn tó jẹ́ ìyá wa nílẹ̀ Yorùbá, ara àwọn ìyá wa tó ti lọ ní Ransome Kuti, kólúwa kó bá wa ṣe kíni, kó bá wa dẹ̀lẹ̀ fún màmá. Ara àwọn ìyá wa nílẹ̀ Yorùbá òun ni Kudirat Abiola, kọ́ ló ń dẹ̀lẹ̀ fún màmá. Ara àwọn ìyá wa nílẹ̀ Yorùbá òun ni Simbiatu Abiola. Àmọ́ àwọn ìyá títí wa, àwọn ò lè sílẹ̀ Ọlọ́run wọ̀ nísìn, kọ́lọ́jọ́ dé nísìn, káwọn ọmọ Yorùbá kan wá jókòó, ká wá sọ wípé a fẹ́ máa ṣe ìrántí àwọn olódodo. Bí bó ṣe sọ wípé dúdú dúdú nìrántí olódodo, ká wá sọ pé a fẹ́ gbé títí wọn sí. Ṣẹ́ni tó gbá ọ̀dọ́ létí, tó pe gbogbo youth ní lazy youth, tí a sì rí nǹkan tí wọ́n gbé dìde gẹ́gẹ́ bí iṣẹ́ láti fi ran youth lọ́wọ́, tá a bá sọ wípé ìyá yìí dìde, wọ́n káràmásìkí ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ní gbogbo Nàìjíríà, all over the world. Wọ́n gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n ṣèṣe abíamọ́, wọ́n ṣe ní ìṣe wípé kí gbogbo ẹni tó bímọ kó jèrè ọmọ, kí àwọn ọmọ yàn kó yanjú. Abíamọ tó so ọ̀já wípé kọ́ ọmọ mọ̀ jábọ́, òun ni wọ́n àárí wọn nírìí bẹ́ẹ̀. Irú kí la wá fẹ́ sọ nípa wọn tó bá lọ? Òun la ṣe ní gbogbo ohun tó ní kálukú bá ṣe, gbogbo ẹ̀ á bẹ̀rù wa níbodè. Ibodè tó ní kálukú máa ti gbẹ́rù ẹ̀, kì í ṣe ibodè ọ̀run mọ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe rí títọ̀ ọ̀run yẹn, àlékún ni, àlékún ìdájọ́ òun nìyẹn. Inú ayé yìí ló ti máa bẹ̀rẹ̀ sí ní gbé ẹrù ẹ. Inú ayé yìí ló ní kálukú àti bẹ̀rẹ̀ sí ní jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Inú ayé yìí ló ní kálukú àti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ló ti máa bẹ̀rẹ̀ sí ní gba ìdájọ́ ẹ̀. Kì í ṣègbà tá a bá kú mọ́. Ìdájọ́ tó Olúrẹ̀mí Tinubu lóde yìí, ẹ wo population of àwọn nurse tó wà ń bẹ̀. Ẹ wo bólúrẹ̀mí Tinubu ṣe ṣẹ̀ sí Awọ́rò. Àwọn ará wọn gan tún sọ wípé, "Ah, ẹ̀sìn rèé o, this one too much o, this one too much o." Wọn send wọn rọgúnṣẹ́. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ kí fídíò yìí kó jẹ́ ìtanilólobó fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ wípé nǹkan tí ò tó nǹkan ni wọ́n fi ń tàn yín ní ilẹ̀ Yorùbá. Tó bá ti jàjà ṣe nǹkan kékeré fún yín, ẹ máa pariwo, ẹ sọra yín di Lady K, ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, "Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí i fún wa, màmá o." Ẹ máa jó. Ọlọ́mọjà jíjó ẹlẹ́yà. Lady K, Ọlọ́run ò ní jẹ́ kí wọn náà jíjó ẹlẹ́yà mọ̀. Mo ti jó láyé tí Dúpẹ́ ohun tìrì, ijó ẹlẹ́yà ò sì sí lẹ́sẹ̀ tèmi náà mọ̀. Ìyá ìyàyà mo yọmọ tó bí. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi kẹ́ ti inú àti tìta. Ẹ gbọ́ bí wọ́n ṣe ń ju Olúrẹ̀mí Tinubu. Tẹ bá ń gbọ́, ẹlẹ́ ló kò pa, ẹlẹ́ ló kò pa. Nígbà tí mo kọ́kọ́ rí fídíò yìí tó fi lọ ṣẹ̀ sí Awọ́rò lásán rọ̀ kí mo ní à èyí tí a jẹ́ ó ṣe wá ń lọ báyìí, àfi bá tún ṣe gbọ́ another banger, bó ṣe máa máa mú kiri nìyẹn.
Bó ṣe máa máa mú kiri nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n fi kankan tọ̀ yín mọ́ ní ilẹ̀ Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbogbo nǹkan tí ò tó nǹkan tó fi ń tọ̀ yín yẹn, ẹ fòpin sí. Wọ́n ń gbé pupa yòyòyò ṣàgbẹ̀ lójú yòyò, wọ́n ń gbélé yín lọ́wọ́, wọ́n ń gba funfun lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé ìpọ́njú ni pupa tó ń gbélé yín lọ́wọ́, àlàáfíà ni funfun tó ń gbà lọ́wọ́ yín, ìfọkànbalẹ̀ ni funfun tó ń gbà lọ́wọ́ yín, peace ni wọ́n ń gbà lọ́wọ́ yín, ìgbé ayé ìrọ̀rùn ló ń gbà lọ́wọ́ yín yẹn. Ẹ má jẹ́ kó gbègbè ayé ìnira lé yín lọ́wọ́ mọ́. Ẹ má jẹ́ kí wọ́n gbé pupa lé yín lọ́wọ́ mọ́. Ìdí nìta fi sọ wípé ẹ jẹ́ ká gba Yorùbá Nation, kó yé fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jẹ. Tá a bá gba Yorùbá Nation lẹ́ni eléni, ó dá mi lójú gbangba gbangba pé kó tó pé ọdún kan, àyípadà rere máa wà. Kò sẹ́ni tó máa kọrin ẹlẹ́ ló kò pa fún anybody. Gbogbo abiyamọ tó bímọ ló máa jèrè ọmọ. Gbogbo àwọn tó ti sọnù sẹ́yìn òdi, gbogbo wọn ló máa kẹ́rù, ló máa kẹ́rù, ló máa kó ọlá àti ọrọ̀ wá sí ilẹ̀ wa, tí ilẹ̀ wa máa tùbà tó máa túṣẹ́. Gbogbo ìta ń pariwo Burkina Faso ti ṣe gbá, ó ti ṣàwo yẹn, ẹ mọ̀ wípé oríire tó máa dé bá wa ní ilẹ̀ Yorùbá times 10 ti Burkina Faso ni. Ẹ jẹ́ àjọ gbọ́ ká wá jó. Ẹ jọ, ẹ jọ, a máa jó sórin yìí o. Ẹ a máa jó sí, a máa jó sí bó ṣe sọ mọ̀mọ́ lóko. Ìwọ kọ́, ìwọ kọ́, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ wá bá ní tiẹ̀. Ẹ jẹ́ bá wa gbé wá. Tẹ bá gbọ́, ó lẹ́tíkẹ́, ó kà màmá yéye, ó yá, ẹ bá mi gbé sókè.
Now our mama be this o, we no get another one. Olúrẹ̀mí Tinubu. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Olúrẹ̀mí Tinubu. Mama Nigeria.
Ẹ jẹ́ bá yín tún play, ẹ jẹ́ bá yín tún, ẹ jẹ́ bá yín tún play, ẹ jẹ́ bá yín tún play. Ẹ gbọ́ orin yẹn bó ṣe lọ ni. Na your mama be this o, eh. Olúrẹ̀mí Tinubu o, na our mama be this o. Àwọn elégbè sọ wípé na your mama. Pẹ̀lú pẹ̀lú bó ṣe lọ fún wọn ní ₦100 million, wọ́n reject ẹ̀. 100 million ló gbé lọ fún wọn ní School of Nurse àgbọ̀ o ní ilẹ̀ Yíbò. 100 million, wọ́n reject ẹ̀. Wọ́n wá pé gbogbo àwọn nọ́ọ̀sì tó wà ní School of Nurse ní agbọ́. Look at the total number of people tó wà nínú hall yẹn. Wọ́n wá ń gbé orin, wọ́n wá gbé fọ́tò Olúrẹ̀mí Tinubu, wọ́n gbé síwájú pẹ̀lú 100 million tó gbé wá fún wọn. Wọ́n gbé placard ẹ̀, wọ́n gbé síbẹ̀, wọ́n wá ń kọrin "Na our mama be this o". Gbogbo àwọn nọ́ọ̀sì tó wà ń bẹ̀, wọ́n dá padà fẹ́lẹ́gbẹ̀ àti màmá pé na your mama, kì í ṣe ìyá títí wa. Wọ́n ní na your mama, wọ́n ní na your mama, no be our mama. Ìyẹn tún kọrin "The First Lady of Nigeria o, Olúrẹ̀mí Tinubu o, na our mama". Wọ́n ní na your mama, ìyá ẹni, kì í ṣe ìyá títí wa, because ₦100 million tó gbé wáyé kò tán ìyà tó wà ńlẹ̀. ₦100 million tó gbé wáyé, ìjẹ́ tí gbogbo àwọn tó wà ní School of Nurse yìí, tí gbogbo wọn bá ṣe tán, ìjẹ́ 100 million yìí ó settle wọn down? Ṣé àǹfààní ti wá pé gbogbo àwọn tó lọ sí training of nurse yìí wọ́n máa ríṣẹ́? Àìmọye ni tó lọ sí School of Nurse tó jẹ́ pé ó padà ń ta paracetamol ni, ó padà di chemist abẹ́lé. Ìmí ò tiẹ̀ rówó gba ṣọ́ọ̀bù. Certificate ẹ̀, ìgbèrí ẹ̀ báyìí ló wà, ó hang ẹ̀ sínú yàrá kan tóun àtọkọ àtàwọn ọmọ ń gbé. Ẹlòmíì gan ò tiẹ̀ ráyè hang ẹ̀ sí nínú yàrá, ó jù sínú wardrobe ní inú locker ló tọ́jú ẹ̀ sí, kò rí iṣẹ́ fi ṣe. So fún wọn láti wá gbé 100 million lọ síbẹ̀, wọ́n reject ẹ̀. Wọ́n ní na your mama, no be our mama. Na your mama, Olúrẹ̀mí Tinubu, na your mama. Aṣíwájú wọn tún sọ pé na our mama. Wọ́n ní na your mama, Ibẹ̀ làwọn èèyàn ti sọ wípé see disrespect, see disrespect. Wọ́n disrespect Olúrẹ̀mí Tinubu. Wọ́n fi ẹnu sọ lóko pa, wọ́n fi ẹnu lé, wọ́n lé, wọ́n lé sá kàtàkàtà. I'm very sure pé when she's watched this video tí wọ́n ṣe fún yìí, kò ní lè sùn. Ó dẹ̀ tún lè sùn nítorí ọ̀dájú abiyamọ ni wọ́n rọ́gúnṣẹ́. 100 million, owó kí ló gbé lọ fún wọn níbẹ̀? Ṣèbí fún wọn láti lè support ni, ṣùgbọ́n nítorí àwọn ò kí ń ṣe ọmọ àlè, wọn ò kí ń ṣe oní ìjẹkújẹ, wọn ò ń ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí, wọ́n ṣe kí ni? Wọ́n kí orin bẹnu, wọ́n reject ẹ̀. Wọ́n ní na your mama, Olúrẹ̀mí Tinubu, na your mama. Aṣíwájú wọn tún sọ wípé na our mama. Wọ́n ní na your mama, ìyá tiẹ̀ ní, kì í ṣe ìyá títí wa, ìyá ìyá mọyọmọ tó bí. Ẹjẹ àtúgbọ́, ẹjẹ bá yín fún volume sí.
Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Olúrẹ̀mí Tinubu. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Olúrẹ̀mí Tinubu. Mama Nigeria.
Mama Nigeria na your mama. Olúrẹ̀mí Tinubu na your mama. First Lady na your mama. Ìgbà tí màá yẹn ń kọrin wípé na our mama be this o, kí lẹ expect wípé ẹ kò fi dá lóhùn wípé na our mama be this o, but instead of that, wọ́n reject ẹ̀, wọ́n dá padà pé na your mama, kì í ṣe ìyá tiwa. Àwọn kan tún sọ níbẹ̀ pé this is disrespect o, ṣé wọ́n ní wá kó wa? Àwọn kan sọ fún wọn pé kò jọ. Ẹ má gbọ́ dáadáa.
Tinubu. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one.
Lady ẹni méje ló Kọ́ cash us. Àwọn tó sọ ní kò jọ, àwọn dúró gidigba.
Tinubu. Mama Nigeria.
Ṣé ti gbọ́ báyìí?
Now our mama be this o, we no get another one.
Ẹ́
Now our mama be this o, we no get another one.
Ẹ wo ẹ̀sìn.
Olúrẹ̀mí Tinubu. Now our mama be this o, we no get another one. Now our mama be this o, we no get another one.
Now
Mama be this o, we no get another one.
Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, 100 million yẹn, ẹ rò bóyá ṣe làwọn èèyàn wa máa gbà ń bẹ̀ díwèé tó fi máa jó, tó máa fò sókè pé, "Ah, màmá ti gbówó wá fún wa ní school wa." Mo ń bọ̀. Èwo lélẹ̀? Bó ni wọ́n ti wá? Bó ló ti wá? Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni, àwọn èèyàn wa máa fò sókè lọ́ máa pariwo, wọ́n ti gbówó wá, Olúrẹ̀mí Tinubu ti gbówó wá fún wa, Olúrẹ̀mí Tinubu do this, Olúrẹ̀mí Tinubu do that. Inú wọn á máa dùn, ayọ̀ wọn á máa kún. Ẹ listen, ẹ bá forward ẹ kẹ́ gbọ́ nǹkan táwọn people yẹn sọ níbẹ̀ yẹn, àtọkùnrin àtobìnrin wọn. Lady kan sọ bẹ́ẹ̀ pé see disrespect, because àwọn ẹlòmíì lè wo fídíò yìí kó sọ pé, ah, wọ́n àwọn náà kọrin ni, wọ́n ṣe kíní ni. Wọ́n jẹ́ kó yé yín pé wọ́n disrespect yẹ.
Lady kan tó sọ láàrin wọn pé see disrespect. Ẹ back forward, ẹ̀kẹ́ tún gbọ́. Bẹ́ẹ̀ làwọn kan ti ń sọ wípé ṣé wọn ò ní wá kó àwọn ibẹ̀, làwọn kan ti ń dá wọn lóhùn pé wọn kò jọ wọn bí yàrá wọn dà, tó bá tíráyẹ ọ máa kú. Ẹ jẹ́ káwa Yorùbá lọ ní ìgboyà. Nǹkan tá à ń bára wa sọ ni, a ní ká pa Olúrẹ̀mí Tinubu, a ní ká pa Tinubu, a kórìíra Olúrẹ̀mí Tinubu, a kórìíra Tinubu, ṣùgbọ́n ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ wa, ẹ jẹ́ ká dá dúró, ká bọ́ lóko ẹrú. Wọn ló ṣà tí ò bá ti lè gbèyàn, ó máa ṣèyàn bó bá ṣe báyàn ni. Nàìjíríà ò gbé onílé, kò gbé àlejò, kò gbé ọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Nàìjíríà kò gbé ọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Waste product lórílẹ̀‐èdè location 9. Ẹ jẹ́ ká dá dúró. Gbogbo ìgbà la máa ń béèrè béèrè lọ́wọ́ wa, especially mi Lady K. Mi ò lè má bí yín léèrè wípé kí lẹ jẹ lérè lọ́wọ́ Nàìjíríà? Kí lẹ sọ fún mi? Àtijọ́ tí mo ti sọ wípé ó yá, bí mo ṣe wà yìí, mi ò tí dọmọ Canada, Ọlọ́run á sì sọ mí dọmọ Canada. From morning to night, tó bá ní pé kí n máa ṣàdúrà fún orílẹ̀-èdè Canada àtàwọn olóṣèlú Nàìjíríà, olóṣèlú Canada, màá máa jíjó ọpẹ́ pẹ̀lú ìyíra ni màá máa fi ṣàdúrà fún wọn níwájú Ọlọ́run wípé God bless Canada, God bless Canadian government, God bless Canadian government, God bless Canada, God continue to bless the land. Ṣé mo lè sọ bẹ́ẹ̀ ní ìlú tá a ti gbé bí mi? Ṣé mo lè sọ bẹ́ẹ̀ ní ìlú abínibí mi? Ìyá mi ò ń ṣọmọ Haúsá o, bàbá mi ò ń ṣọmọ Yíbò o. Tá a bá sọ wípé mixed blood ni mí nílẹ̀ Yorùbá, ògidì ọmọ kọ́lẹ̀ Yorùbá ni mí. Kí ni mo lè fi yangàn lórí orílẹ̀-èdè mi? Kò sí. A ní ká gba Yorùbá nation, tógun kọ́ tìjà kọ́, peace là wá fún ìran wa. Wọ́n ní super mega rally ń bọ̀ lọ́nà, flyer tí ń lọ lọ́tún lọ́sì. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká tún yẹ́yà, ká tún yẹ́yẹ̀, ká bọ́ síta. Gbogbo ẹ̀yin àgùntàn tẹ́ ti ṣáko lọ, gbogbo ẹ̀yin bàbá màmá, ẹ bá mi pín ètò ìtẹ́ ti ṣáko lọ, ẹ padà wá sílé. Ẹ jẹ́ ká jọ ṣe kó ba lè rí bó ti yẹ kó rí. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ ṣe kó ba lè rí bó ti yẹ kó rí, kí ilẹ̀ Yorùbá lè bá gbé èmi àti yín, kí gbogbo wa lè bá ní ìfọ̀kànbalẹ̀, ká bá lè láyọ̀, ká lè ní ìdùnnú lórí ilẹ̀ abínibí wa, ká lè proud of our country. Ẹ lọ wo àwọn ọmọ Yorùbá lẹ́yìn odi, ẹ lọ wo bí wọ́n ṣe ń jìyà. Fídíò kan jáde recent, ẹ lọ wo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nigerians, àwọn ọmọ giant of Africa, ẹ lọ wò wọ́n ní ẹ̀wọ̀n ní another country. Ẹ lọ wo báyé wọ́n ṣe dà síbẹ̀. Àwọn olórí wọn ò rí títí wọn rò. Àìmọye ìgbà tó ti release fídíò tí wọ́n ti ké sí ìjọba Nàìjíríà, even àwọn country yẹn gan, àwọn olórí orílẹ̀-èdè yẹn, wọ́n ránṣẹ́ sí Nigerian government wípé your citizens are here, come and pack there, we don't want them anymore in our country. Kí ni Nàìjíríà ṣe? Nàìjíríà ní kó kú síbẹ̀. Nàìjíríà ní tó bá deport wọn, plane wọn ò gbọdọ̀ land sí Nàìjíríà. Ṣé tí Nàìjíríà bá daṣọ, máa fìlú wọn sílẹ̀? Ṣé wọ́n máa fìlú wọn sílẹ̀? Wọn ò ní fìlú wọn sílẹ̀. Most of àwọn tá à ń sọ, they were graduates. Èyí tó lọ sí school of nurse wà nínú wọn. Wọ́n kàwé, kì í ṣe pé wọ́n kú lórí. Kí ni wọ́n mú bọ̀ nílùú Nàìjíríà tó sọ wọ́n dèrò ẹ̀yìn odi? Nítorí ìdí èyí, super mega rally, Yorùbá nation, please wake up, let's come together. Gbogbo èyí tó jẹ́ wípé olè owó lẹ torí ẹ̀ ṣe Yorùbá nation, ẹ ro àròjinlẹ̀. Ẹ má ro èní ọ̀la ní kẹ́rò pé kí ló máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ rántí òwe àwọn àgbà tó ní ilé tá a bá fi tọ́mọ, ìrì ló máa wó. Ẹ rí lèrè wípé gbogbo olè tẹjà nínú Yorùbá nation tẹ fi kó ọlá àti ọrọ̀ ọjọ́, ó máa parẹ́ ní ìjọ kan nítorí ẹ̀ ṣe lọ́nà tó tọ́. Ẹlòmíà ni ẹ mo ṣiṣẹ́ fún Yorùbá nation, so tí bá wá fi Yorùbá nation jalè, tí bá fi kọ́rọ̀ jọ, máa bá mi kalẹ̀ nítorí òun jìyà fún Yorùbá nation. Bá bá ńlá rọ́ ni, kò lè bá ẹ kalẹ̀ nítorí ìyà tó ló jẹ fún Yorùbá nation, ìyà ìran ẹ ló jẹ, ìyà ìran ẹ ló jẹ. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, Yorùbá nation no going back. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ ọmọ ọkọ, tẹ́ kì í ṣe ọmọ àlè, tí ẹ̀ kì í ṣe ẹni tí wọ́n fi ṣe alamí sínú struggle yìí, tí ẹ̀ kì í ṣe onílara tó jẹ́ wípé ipò ló gbé lẹ́lẹ́ torí ẹ̀jọ́ ìní Yorùbá nation, ẹ fẹ́ di president, ẹ fẹ́ di senator, ẹ fẹ́ di honourable, ẹ fẹ́ di governor, tí ẹ̀ ti torí ẹ̀jọ́ Yorùbá nation, ẹ jẹ́ ká padà wá sílé.
Ẹ jẹ́ ká jọ ṣe kó ba lè rí bó ṣe rí. Ẹ má torí ipò ṣe Yorùbá Nation. Ìfẹ́ ìran yín àti ara yín àti ọjọ́ ọ̀la yín nìkẹ́ni. Ẹ má wò pé ó ń dùn fún yín lénìí, bó ṣe dùn fáwọn kan nígbà kan nìyẹn tó padà kan fún wọn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ youth leader Afẹ́nifẹ́re kó máa ṣe kíni, kó máa jẹ́ ohun ìṣítí fún yín. Ó lóun ń gbọ́ dáadáa wípé wọ́n kidnap, ṣùgbọ́n òun ever expect wípé ó lè ṣẹlẹ̀ sí èèyàn bíi tòun. Ta ni ẹ́ tí ogun Nàìjíríà ò lè jà ẹ́ tó bá ti dúró sórí ibi, tó dúró sórí òtítọ́? Gbogbo ẹni tó bá tẹ̀lé wọn Nàìjíríà, orí ibi lẹ dúró sí, ẹ̀ dúró sórí òtítọ́, nítorí kò sí òtítọ́ kankan mọ́ nílùú Nàìjíríà. Ibi ló kún nílùú Nàìjíríà, ìwà ìkà ló kún nílùú Nàìjíríà, apanilẹ́kúnjayé ni wọ́n nílùú Nàìjíríà. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ọ̀nà tí oníkálukú wa bá lè gbà láti fi support super mega rally, please, let's come out. Ẹ jẹ́ ká jọ ṣe. Ẹlẹ́dùnmarè á fún wa ṣe, àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn, àní ṣe lásán. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. This one is called manpower. Manpower fún ẹ̀yin tí ẹ lè ṣe dáadáa, àbẹ́yìn tó jẹ́ wípé tẹ́ bá ti lè dìde lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n á rò bọ́ òun máa ya bọ́ ni, at the end of it, pàbó ló máa já sí. Tẹ́ bá ti ṣọwọ́ kan, that is the end. Òun ní ohun tẹ́ nílò lélẹ̀, ẹ nídìí nǹkan míì. This is what you need. Ẹ máa perform dáadáa, ẹ máa wọlé kanlẹ̀, ẹ máa tẹ́dùn, ẹ máa tẹ́ ní ẹ méje, ẹ mẹ́ta, ẹ mẹ́rin go ọ̀sán ni. Tí ẹ bá ti gbé àgúnmu ìlura, àgúnmu ní kòkòrò, àgúnmu ni ẹ gbé lura, ọkùnrin ló máa lò ó. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, oògùn diabetes wà tẹ́ lè lò tí ẹ ní gbúrú ẹ̀ mọ́. Ẹ nílò ju two pack lọ, ẹ nílò ju two pack of oògùn diabetes yẹn lọ. Ó tún di kíni? Ó tún di gbére nìyẹn. Eléyìí tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, àgúnmu jẹ̀díjẹ̀dí, àgúnmu jẹ̀díjẹ̀dí. Jẹ̀dí yẹn, kò sí bó ṣe lè kọ́ǹkì tó, kò sí bó ṣe lè stubborn tó, tẹ́ bá ti gbé àgúnmu ìlura, ẹ máa yá wọ́rọ́wọ́, ẹ máa ya gbogbo ẹ̀ dànù, àláfíà tó yín láyọ̀. Bákan náà ni eléyìí, àgbo jẹ̀dí leléyìí. Ṣẹ́rí àgbo jẹ̀dí, ẹ máa soak ẹ̀ sómi ni. This is one pack. One pack yìí, ẹ lè soak ẹ̀ lẹ́ẹ̀mejì sínú omi. Ẹ máa soak ẹ̀ sínú omi, ẹ rọra máa ṣẹmu láràárọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, not all the time, maybe three times in a week. Ó depend bẹ́ẹ̀ bá ṣe rí pé jẹ̀dí yẹn ṣe ń ba yín pò tó. Àgúnmu yìí náà kì í ṣe nǹkan tẹ́ máa lò all the time, maybe once in a week, because ó máa jẹ́ kẹ́ toilet. Ẹ lè lọ toilet ó kéré, ó kéré jù, àríwá ẹ̀rẹ́ máa lọ toilet lẹ́ẹ̀márùn tí ẹ bá lo àgúnmu jẹ̀díjẹ̀dí. Nǹkan tí èmi àtàwọn ọmọ mi náà ń lò ní, mo ló ní sí soak, a dẹ̀ tún lo àgúnmu, àfi ṣeré, because ó wà pa gan, especially fún ẹ̀yin ọkùnrin. Ẹ má gbàgbé pé ìbàdí lẹ máa lò. Same thing ẹ̀yin ìyá wa náà, egungun ẹ̀yìn òun la fi ń gbé oyún o, ọ̀pá ẹ̀yìn á fi ń ru oyún o. So jẹ̀dígẹ̀dẹ̀ nìyí kò dáa, ó máa affect èèyàn. Iṣẹ́ burúkú ni jẹ̀díjẹ̀dí máa ń ṣe lára. Ọ̀nà tó dẹ̀ máa ń gbà fi ṣiṣẹ́ láàgọ́ ara ó póríṣiríṣi. Result tó máa tún wá padà fún yàn nígbà tó bá ti pọ̀ láàgọ́ ara, ó tún póríṣiríṣi, bíi kó pa ọkùnrin míì lóko, bíi kó cause diabetes. Tí diabetes bá tún ti wá pọ̀ jù, ojú á máa wá mi, á di ohun tó máa affect ojú èèyàn, èèyàn ò ní rí wọn dáadáa mọ́. So kó bá má dà bẹ́ẹ̀, eléyìí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Àwọn product yìí, mo lè fọwọ́ wọn sọ̀yà fún yín. Ó wà very very active, ó ń ṣiṣẹ́ dáadáa. Ẹ̀yin tẹ́ bá wá nídìí ẹ̀, WhatsApp number tẹ́ máa pè, òun lẹ́ ń wò lójú screen. Ẹ jẹ́ bá wa pín ètò ìsíta, mo fi Lédùmarè bẹ̀ yín, ẹ bá wa pín kélé lè jẹ́ nǹkan tó máa jẹ́ káwọn èèyàn wa náà kí wọ́n ní ìgboyà láti lè jáde fún super mega rally. So ìta sọ lọ, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ó ń ṣiṣẹ́ dáadáa. Bákan náà, ọdún ti dé, ẹ wá ra aṣọ ọdún. Ṣé mi láwọn mùsùlùmí ní fans ni? Ọdún ti kù bóyá 3 or 4 days, ẹ wá ra aṣọ ọdún, kí ló dé? Ṣé mi láwọn mùsùlùmí ní fans ni? Àwọn àǹkárá wà, àdìrẹ wà, skirt and blouse, gbogbo ẹ̀ lóríṣiríṣi ló kún bíbá yìí. Ẹgbẹ́ patronize Baby of Yorùbá Nation. Ẹ má jẹ́ kó fi mí bú gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà, bàbá àdùnnú tẹ̀ ń wò mí pé ẹ̀ elékùtà mà ní Lady K kò máa ta. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Aṣọ ọkùnrin wà, àwọn aṣọ tẹ́ lè wọ̀ lọ sí ìdì, máa bá yín ship ẹ̀ express, ó máa dọ́dọ̀ yín kó tó dijọ́ ọdún. Express la máa gbé gbà, 3 days ó máa dọ́dọ̀ yín. Ẹ pè mí, mo láwọn agbádá tẹ́ lè lò lọ sí church, ẹ lè lò lọ sí wedding, ẹ lè lò lọ sí burial, ẹ lè lò lọ sí birthday, ẹ lè lò lọ sí any occasion.
Ẹ dẹ̀ lè ló lọ fi kírun, lọ fi ṣọpẹ́ ọdún pé tó mo dúpẹ́ o, mo tún la tọdún yìí já. So ẹ pè mí, gbogbo ẹ̀yin mummy mi náà, aṣọ wà fún yín lóríṣiríṣi. Àwọn fine fine aṣọ, damask wà, aṣọ òkè wà, ankara wà, lace wà, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ white lace, white lace wà. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ̀yin tẹ́ bá wá need African food, tẹ́ fẹ́ ṣe special food fọ́dún, mo ní rice ọ̀fadà tẹ́ lè fi ṣe special food. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ́ sè, máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe ọ̀fadà rice. Mi ò dẹ̀ ní òkúta, òkúta títí ní báyìí ẹ lè bá nínú ọ̀fadà rice Lady K. Ó clean dáadáa. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ gbá mi láago kí n ṣe kí ni kí n bá yín send ẹ̀. Èlùbọ́ wà, poundo yam wà, semo wà, gàrí wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó dẹ̀ jẹ́ pupa náà ni ó wà, bó jẹ́ ẹ̀gúsí, ẹ̀gúsí náà wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè mí, mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá ní lọ́fíńdà, Holy Michael, back to sender, ọ̀nà ńlá, èdìdì ẹ̀mí mímọ́, Miss Paris àti bẹ́ẹ̀ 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 lọ, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tẹ́ bá nídìí àwọn spiritual something tí wọ́n ti ṣiṣẹ́ sí, bíi ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ àṣeyọrí, ọṣẹ tẹ́ lè fi máa fọ orí fún àṣeyọrí, ẹ kàn máa fi fọ orí lásán, ẹ nídìí àti fi wẹ̀, kẹwàá rí pé rere lolúwa nínú èpè, nínú àdúrà, ẹ fi kàn ránṣẹ́ sí Lady K. I don't talk too much about the spiritual items because I'm very sure of what I'm selling. Yes, tẹ́ bá ń gbọ́ ajẹ́ bíi idán, tó bá dẹ̀ jẹ́ ọṣẹ àánú náà ni, kò sí ohun tó burú téèyàn bá ń lo àwọn ètò àdúrà, àwọn nǹkan àdúrà fún rẹ̀. Kò sí ohun tó burú. Àdúrà gbogbo wa máa gbà níṣe lásán. I don't talk too much about the spiritual items, but anything spiritual items, either kò tẹ́ lè lò fún àlákàlà, oúnjẹ ojú oorun, ìbálòpọ̀, ìṣẹ́gun, back to sender, àárọ̀ bí anything, anything, just call Lady K Ìfẹ́ Olúwaṣọ. Òróró ni, ọṣẹ ni, lọ́fíńdà ni, ó wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan, ire o.